Aláròye máa wí o.
Irú kí wàá lèyí? Àwọn agbébọn jí àwọn àgbẹ̀ márùn-ún gbé lọ lọ́ńdọ̀. Kò dín ní èèyàn márùn-ún táwọn agbébọn kan tún jí gbé lọ lásìkò tí wọ́n lọ́ọ́ ṣọṣẹ́ láwọn apá ibì kan nípìnlẹ̀ Ondo láàrin ọ̀sẹ̀ tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé tuntun yìí ló wáyé lágbègbè Ìdànrè tó wà lẹ́kùn ìdìbò àárín gbùngbùn Ondo àti Àkókò lẹ́kùn àríwá láàrin wákàtí 24 péré. Àgbègbè kan tí wọ́n ń pè ní Abúlé Àgbájé, èyí tó wà nítòsí ààlà Ẹlẹ́fọ̀nṣán níjọba ìbílẹ̀ Ìdànrè làwọn agbébọn yìí kọ́kọ́ lọ. Àwọn àgbẹ̀ kan nínú èyí tá a ti rí obìnrin méjì pẹ̀lú ẹnì kẹta wọn tó jẹ́ ọkùnrin làwọn agbébọn ọ̀hún lọ́ọ́ ká mọ́ inú oko lásìkò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ òòjọ́ wọn, tí wọ́n sì fipá jí wọn kó lọ. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé ọ̀hún ní àwọn ajínigbé náà ti bá àwọn sọ̀rọ̀ láti dúnàádúrà lórí iye tí wọ́n fẹ́ gbà. Ọkùnrin yìí ní ìyàwó ẹ̀gbọ́n òun kan, Fúnkẹ́ Fálọ́lù, wà lára àwọn tí wọ́n gbé lọ nìdánrẹ́. Ó ní àwọn agbébọn ọ̀hún ti pe àwọn láti béèrè mílíọ̀nù 5 náírà gẹ́gẹ́ bíi owó ìtúsílẹ̀ wọn. Ó ní ọ̀pọ̀ ìgbà làwọn máa ń ṣalábàápàdé àwọn oníṣẹ́ ibi náà láginjù lásìkò tí àwọn bá wà nínú oko, tí kò sì sẹ́ni tó lórí láyà láti kó wọn lójú lórí ohun tí wọ́n ń wá kiri. Ọkùnrin yìí ní àwọn kò tí ì rówó kankan tí àwọn lè san báyìí nítorí kò sí ìrètí fáwọn wípé àwọn lè rí irú owó bẹ́ẹ̀ san. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ síjọba àtàwọn ará ìlú kí wọ́n ràn wọ́n lọ́wọ́ nítorí ohun tó ṣẹlẹ̀ náà kọjá agbára àwọn. Ìròyìn yìí ló sì ń jà ràìnràìn lọ́wọ́ nígbà tí ariwo tún ta láti agbègbè Àkókò wípé wọ́n lọ́ọ́ ká àwọn àgbẹ̀ míín mọ́ inú oko wọn ní Ìfira Àkókò, èyí tó wà níjọba ìbílẹ̀ Gúúsù Ìlà-Oòrùn Àkókò, tí wọ́n sì kó wọn wọgbó lọ. Wọ́n ní lẹ́yìn wákàtí díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé làwọn ajínigbé ọ̀hún kàn sáwọn ẹbí wọn, tí wọ́n sì fi dandan lé e fún wọn wípé wọ́n ní láti san mílíọ̀nù 10 náírà tí wọ́n bá fẹ́ rí àwọn ènìyàn wọn láàyè. Lóòótọ́ làwọn ẹ̀ṣọ́ aláàbò bíi sójà, ọlọ́pàá, ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn àtàwọn fìjìláńtẹ́ ti ń lépa àwọn ọ̀daràn ọ̀hún ní kété tí wọ́n gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n tí wọn kò tí ì rí àwọn èèyàn náà gbà padà títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ní àwọn gbọ́ nípa ọ̀rọ̀ ìjínigbé ọ̀hún tí wọ́n lọ wáyé lágbègbè Òkè Ìfira àti Ìdógún làkòkò. Ó ní lójú ẹsẹ̀ làwọn agbófinró ti lọ síbẹ̀ kí wọ́n lè gba àwọn tí wọ́n jí gbé náà sílẹ̀. Àbáyọ̀mí ní àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí ṣì wà nínú aginjù síbẹ̀ tí wọ́n ń wá àwọn èèyàn náà lójú méjèèjì. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.